Sí ohun tí Olúwa kò lè ṣe. Bẹ́ẹ̀ ni o, kò sí ohun tí Olúwa kò lè ṣe. Yéé ronú mọ́, bọ́dá, mọ́mì, dádì, ẹ̀gbọ́n àti àbúrò mi. Wo, ọ̀la ń bọ̀ wá dára. Yéé ronú mọ́, bàbá yẹn gbọ́ igbe rẹ̀. Bẹ́ẹ̀ ni o, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ àbúrò wòlíì Ayọ̀bámi káàkiri gbogbo orílẹ̀-èdè, ìlú àti ìletò tí ẹ wà. Mo lérò pé ayọ̀ àlàáfíà ni mo bá yín bí. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ẹ̀yin náà mọ̀, bàbá yẹn ló rán mi. Òun ló ní kí n lọ sọ fún ọ. Àṣẹ ohun tí èmi sọ àti èyí tí èmi ń wí, bàbá yẹn ló fi fún mi. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. Má gbàgbé o, mo ní kó yé ronú mọ́ ni. Mo ní ọ̀la ń bọ̀ wá dára. Fi ọ̀la lẹ̀ fún bàbá, bàbá ló ní ọ̀la. Bẹ́ẹ̀ ni o, kò sí ohun tí Olúwa kò lè ṣe. Bọ́dà, ẹ yé ronú mọ́. Dádì, ẹ yé ronú mọ́. Mọ́mì, ẹ̀gbọ́n àti àbúrò mi, sísítà, ẹ̀yin ni mo máa ń sọ. Wọ́n ní kí ẹ yé ronú mọ́ ni. Wọ́n ní ọ̀la ń bọ̀ wá dára. Bàbá yẹn ló rán mi sí ọ. Já wọnú ọ̀rọ̀ Ọlọ́run kí o bá lè mọ ohun tí mò ń pè ní yé ronú mọ́. Fi ọlá lẹ̀ fún Olúwa. Ọlá bàbá yẹn lónìí. Nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37, Bíbélì wípé nítorí kò sí ohun tí Olúwa kò lè ṣe, kò sí ohun tí Olúwa kò lè ṣe. Fi ọlá lẹ̀ fún Olúwa. Wo, ó ń bọ̀ wá dára fún ọ. Ó rí jẹ lónìí, wo iṣẹ́ yẹn ò tí ì rí. Ìyẹn ò sọ wípé ò ní rí iṣẹ́. Ìyẹn ò sọ wípé ọlá yẹn pé kò ní dára fún ọ. Rárá o, ó ń bọ̀ wá dára fún ọ. Nítorí kò sí ohun tí Olúwa kò lè ṣe. Jáwé ìwé Lúùkù bákan náà, orí 12 ẹsẹ̀ 22. Ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 22. Jáwo ohun tí bàbá yẹn tún sọ nínú ọ̀rọ̀ kí o bá lè mọ ohun tí mò ń sọ ni mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bíbélì wípé ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé nítorí náà mo wí fún yín pé ẹ má ṣe ṣàníyàn nítorí ẹ̀mí yín pé kí lè ẹ̀yin ó jẹ, tàbí nítorí ara, nítorí pé kí lè ẹ̀yin ó fi bora. Ẹ̀mí sàsàn ju oúnjẹ lọ, ara sàsàn ju aṣọ lọ. Ẹ kíyèsí àwọn ìwò, wọn kò kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kò sì kórè, wọn kò sì ní àkà, tàbí bẹ́ẹ̀ ni wọn kò sì ní àbà, nítorí Ọlọ́run sáà ń bọ́ wọn. Mélòó mélòó lé ẹ̀yin sáà sàn ju ẹyẹ lọ? Wọ́n ní mélòó mélòó lé ẹ̀yin sáà sàn ju ẹyẹ? Níwọ̀n ìgbà tí ẹyẹ ń jẹ tí ó mu, tí bàbá yẹn bọ́ wọn tí wọn ò ní àkà, wọn ò ní àbà. Mélòó mélòó ni bàbá yẹn? Bàbá yẹn ló rán mi sí ọ báyìí. Ó ní kí o yé ronú mọ́ ni. Ó ní ọ̀la ń bọ̀ wá dára. Wo, ó tí ì jẹ́yàn lénìí, ọ̀la ń bọ̀ wá dára fún ọ. Ó máa jẹ́yàn lọ́la. Bẹ́ẹ̀ ni o, wo, a lè fi ògo ẹ̀ní tábó tí òun là kọjá kí a fi ṣe àkàwé ohun tí bàbá yẹn ní fún ọ. Yé ronú mọ́ o, ò gbọ́dọ̀ ronú, fi ọkàn balẹ̀. Bàbá ń wo gbogbo tó ń là kọjá o. Bẹ́ẹ̀ ni, kò ní ṣe ohun tí òun là kọjá, ṣùgbọ́n bàbá rán mi sí ọ pé ó ní kó ní sùúrù ni, ó ní kí o fi ọkàn balẹ̀, ó ní ọ̀la ń bọ̀ wá dára fún ọ. Yé ronú mọ́, fi ọkàn balẹ̀, bàbá ló ní ọ̀la, ó mọ̀ bí ó yẹ ṣe ọ̀rọ̀ ayé rẹ o. Bẹ́ẹ̀ ni, ó bá bà yẹn lè torí ẹyọ ẹnìkan kí ó da gbogbo orílẹ̀-èdè rú nítorí ohun tó fẹ́ ṣe nínú ayé rẹ̀ ni. Bàbá ni arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè, èmi ni tí ń jẹ́ èmi ni, ọlọ́wọ́ gbọgbọrọ ni, òun ló mọ̀ bí ó yẹ ṣe ọ̀rọ̀ ayé rẹ̀ ni mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Yé ronú mọ́ o, ọ̀la ń bọ̀ wá dára fún ọ. Bàbá ò gbàgbé rẹ o. Bẹ́ẹ̀ ni, bàbá ò gbàgbé rẹ̀. Ó wo gbogbo tó ń là kọjá o, ṣùgbọ́n ó rọ́ mi sí ọ pé ó ní kí n lọ sọ fún ọ ni pé Fọkànbalẹ̀, ọ̀la ń bọ̀ wá dára fún ọ. Bẹ́ẹ̀ ni o, kò ní ṣe ohun tí ò ń là kọjá báyìí báyìí, kò ní ṣe irú ìpọ́njú tó ń là kọjá, kò ní ṣe irú ohun tí ò ń là kọjá bíi pé kò sí owó àti jẹ́ nira. Fọkànbalẹ̀, bàbá ò gbàgbé rẹ̀. Ò tí ì kọ́lé lẹ́nìí, bàbá ń bọ̀ wá kọ́lé fún ọ. Ò tí ì ra ọkọ̀ lẹ́nìí, bàbá ń bọ̀ wá rà á fún ọ. Ò tí ì lọ ìrìn àjò lọ òkè òkun, bàbá ń bọ̀ wá fún ọ níwèé ìgbélùú, ó ń bọ̀ wá mú ọ re òkè òkun. Bẹ́ẹ̀ ni, fọkànbalẹ̀, fi ọ̀la fún Olúwa. Bíbélì wípé nítorí kò sí ohun tí Olúwa kò lè ṣe. Má ronú o, fi ọkàn balẹ̀, ó ń bọ̀ wá dára fún ọ. Àlàáfíà ní fún ọ. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ nítorí pé o gbọ́ ohùn àbúrò wòlíì Ayọ̀bámi. Jésù ń tú ayé rẹ ṣe, ayé rẹ nítumọ̀, orí bá ti ṣe, orí ọ̀nà gbégbà, ojú ò ní tì ọ́. Ògo ní forúkọ Olúwa. Gbogbo tó ń là kọjá yẹn, lórúkọ Jésù, kó di ẹ̀rí fún ọ. Ògo ní forúkọ Olúwa. Jésù Olúwa wa. Amen. God bless you. Please share this video to everybody that is your contact. Let him be blessed. God bless you as you share it in Jesus' name. Amen. On 15, 16, 17 of this month, there will be a praise night. Yes, my video will be sent to you for that 3 days. Then there will be a three minister of God that will minister for that 3 days. Then I will send his own video to you. Yes, for that 3 days. My own video will be sent by morning time. Then by evening time, you will receive another man of God video. God bless you in Jesus' name. I pray for you once again. In that 3 days program, God will visit your life and your life will not be the same again. In Jesus' name. Amen. God bless you.